Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Mo dedicate ambassador mi, mo dedicate ẹ̀ fún ọkọ mi, olówó orí mi.
Òṣèré alára àgbàyídá.
I am presenting this award on behalf of the Yomafa Global Awards. So, congratulations.
Òṣèré takuntakun tó dángájá jùlọ, Mr. Ladi Afọlárin.
Pẹ̀lú ọ̀gá ọ̀gá mi ni o, bọ̀ ọ̀rẹ́ ni wá, ẹ mọ̀ pé wọ́n ní kò sí ọmọ kékeré nídìí iṣẹ́ èèyàn.
Iwájú lọ́pa ibi tí ń re sí o, iwájú lọ́lọ́kọ̀ yìí wà mí lọ, ẹ̀yìn kọ́ lọ́lọ́kọ̀ yìí wà mí lọ. Mo ti mọ̀ yé o. Wọ́n lówó tọmọdé bá kọ́ rí, kí ló fi ń ṣe? Kí ló fi ń ṣe? Láàrin 3 months, ọ̀ní bá ná owó tán. Bó ṣe náwó tán, pásítọ̀ tó wà láyé ẹ̀ ní Bàrígà lápá ọ̀tún, ó ní ọmọ ayé ló ń ṣe ẹ̀, lọ sórí òkè kó lọ gbàdúrà. Ó ní Sọ̀ní fi lọ sórí òkè tó lọ gbàdúrà tó fi kọrin báyìí. Ẹ máa bá mi kọ́ ká lọ, mò ń gbọ́ ọ̀rọ̀ ìgbàgbọ́. Mo bọ́ lọ́wọ́ ọ̀tá. Ẹ ṣara yín látẹ̀, gbogbo ilẹ̀ ti gbó, ẹ ti gbó láyé. A lè ṣe jókì tán, tó bá yá máa kọ́ntínú. Ẹ ṣá MC Kirikiri àti Jaiye Kuti látẹ̀wọ́ tó rinlẹ̀. Ọkọ àtìyàwó.
Èmi ò ṣe ìyàwó ẹ o.
Ó lè fẹ́ mi ni.
Ọ̀nà wo ló gbàjọ Kútì?
Mo jọ kò mí, ìwọ Kútì kọ́ ló wà pẹ̀lú ẹ̀sìn.
Wọ́n ní pé ẹwà ẹwà wà.
Borrowed Wife
Ṣé o ti rẹ́sẹ̀ mi? Ṣé o wọ ẹsẹ̀ mi ṣá?
Wàhálà ò dẹ̀ bóra.
Mi ò lẹ́rọ
O tún wá bóra, gbogbo ẹ̀ wà òkè.
Ká ní pé mo lẹ́ran lẹ́sẹ̀ ni mi bá jẹ́ kí aṣọ òkè yẹn wà bí.
Bọ̀ kí
Wọ́n má bàa mọ̀ pé mi lọ́rùn ẹsẹ̀.
Kí gbẹ̀rẹ̀ bí wà bí.
Ṣojú fọ yìí. Bẹ̀rẹ̀ bí lọ́rùn ẹsẹ̀.
Ẹ ṣalátẹ̀wọ́ tó rinlẹ̀ torí Ọlọ́run. Ẹ súnmọ́ wájú.
Wọ́n wà mí pẹ̀lú daddy wa. The most handsome.
Finest guy.
Alhaja Aisha Elizabeth Mundia, Ọlọ́run ti ṣe ẹni ẹlẹ́ni wà mí, ẹni ẹlẹ́ni wà mí. Abilékọ Alhaja Aisha Elizabeth Anjorin ní ọjọ́ kẹrin, Anjorin Lawal ní ọjọ́ kẹrin oṣù kẹrin ọdún tí wọ́n wọnú ayé yìí. Wọ́n wọnú ayé, wọ́n ríre ṣe torí wípé òṣèré orí ìtàgé tí àwọn èèyàn mọ̀ dáadáa láwùjọ ni wọ́n. Wọ́n kàwé láti ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, wọ́n lọ sí ilé ẹ̀kọ́ girama Federal Polytechnic Ìlaró nípínlẹ̀ Ògùn. Níbẹ̀ náà ni wọ́n ti kọ́kọ́ ṣe ND wọn. Wọ́n lọ sí University of Ogun State, wọ́n gba BSc níbẹ̀ nínú kí ló ṣẹlẹ̀ gangan, transcript planning, transport planning and kí ló ṣẹlẹ̀ gangan oní tí ẹ̀lẹ́ ọmọ ibìkan náà lájọ gbà kọjá.
Alájà tẹ̀bá mọ̀ tó bá ní tọ́ ẹbí ṣe ń jápa sọ tọwọ́tọwọ́ níbẹ̀ fi fún mo fẹ́ fún ẹ tọwọ́tọwọ́.
Owó náà ló bá dé, ó máa sọ àsán.
Lizzy Anjorin Lawal, inú mi dẹ̀ dùn pé Mr. Lawal a máa fi sí, ṣé ká fi sí ni ó a máa fi sí ni o. Daddy Mr. Lawal, ṣé kí n continue?
Wọn bínú.
Ẹ ti mọ̀ pábúrò mi bó ṣe rí, èmi ló fi wà jọ, èmi ò ẹ èmi kàn fi tàgbà sí tèmi.
Báyìí ó tún wojú ìyàwó ẹ̀ lọ.
So I present yín ní àmì ẹ̀yẹ wípé gbogbo ohun tẹ́ ń ṣe tó dára kò ní padà wá bàjẹ́. Wẹ́ẹ̀sì wípé èyí tẹ́ tún ṣe tẹ́ tún yìí máa padà ṣe náà kò tún ní bàjẹ́.
Àwa recognize yín, àmọ̀ yìí yín. Ọ̀pọ̀lọpọ̀ máa ń ṣe nǹkan tó jẹ́ wípé ariwo ní gè. But àwọn èèyàn kan wà láàárín wa tó jẹ́ pé wọ́n ń ṣe, wọ́n dẹ̀ ń ṣe lọ ní gbogbo ìgbà. Wọn ò dẹ̀ ní dúró ẹ̀ tí ẹ bá ti rí wọn, oore ni ní gbogbo ìgbà. Gbogbo Bíbélì kan sọ wípé ohun tí tọ̀tún bá ṣe, dandan kọ́ ni kí tòsì mọ̀. She is a silent giver, philanthropist. Èmi dẹ̀ nífẹ̀ẹ́ gbọ̀dọ̀ gan gan gidigidi. Congratulations.
Ẹ ṣe.
Daddy, wá bá mi dìyẹn mú.
Lórílẹ̀.
Ẹ jẹ́ kí daddy bá mi dìyẹn mú.
Ó ra bàtà fún mi lágége
Ẹ bá ń délé náà mú.
ní 2013. Global Award, àtẹwọ́ àtẹwọ́ tó rinlẹ̀.
Global Award. Ó túmọ̀ sí wípé àjọ máa máa ṣe lọ́dọọdún ni.
Lọ́dọọdún.
Àṣà wa, ìṣe wa kò ní bàjẹ́.
Dubai là ń lọ next year.
Lọ́dún tó ń bọ̀.
Agbọ́dọ̀ lọ.
Kí lorúkọ aṣọ? Flare aṣọ òkè.
Flare.
Ẹ̀yin flare aṣọ òkè.
Ló máa wọ̀.
Ẹ̀yin lẹ́ máa bá ń design fábúrò mi.
Flare.
Ẹ máa kó stone sí, ó like stone. Ẹ ṣáà mọ̀ pé sóyòyò ni. Alright, ní orúkọ tí bàbá àti tí ọmọ.
Ẹ kalẹ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Ẹ jẹ́ kí n sọ pé èèyàn kan wà láàárín wa ní ìní. Mo ti ń wá avenue but alẹ́ yìí wíwá bí mo lè ní, mo fẹ́ dedicate ẹ̀ fún Olúwaṣèyí fún mi Àríyọ̀ ṣí baby.
Àbọ̀dá gbọ̀rọ̀gbọ̀rọ̀.
Ẹ á ní à kí ló ṣe ọmọ ẹ bóun wò ó, ẹ bóun wo ọmọ yìí míwà òun ló fún pa o. Kò yẹ á ní ẹ bóun wò ó, kí ló ṣe ọmọ yẹn, òun ló máa sáré, ló máa lọ bu omi, òun ló dẹ̀ fọ̀já fún pa. Adúpẹ́ pé àwọn àtijáyé wọn ò rí bẹ́ẹ̀. Uncle Owó, my wonderful brother, a ti ń ṣerun lọ́dọ̀ wọn láti 1960. Ẹ̀kọ́ rí wa ta kéré báyìí. Lálẹ́ yìí mo máa dúpẹ́ lọ́wọ́ àwọn dádì mi, ẹ ṣé gan sà tí ẹ fàyè gbà wá ní industry. Then gbogbo ẹ̀yin media houses tẹ wá bí tonight tẹ máa ń support wa, ẹ ṣé. Award tí mo gbà lálẹ́ yìí, ambassador tí mo gbà lálẹ́ yìí, Yomafa ti ń ṣe láti over 10 years ago, àbí? Bọ̀dá Gbénga, wọ́n stubborn bíi màálù tí ò ní rò.
20
Bọ̀dá Gbénga.
Leo.
Mo ṣe kò fún Tinubu, mo ṣe kò fún the first lady. Kò sí fíìmù tí mi ṣe Bọ̀dá Gbénga ò rí mi. Àmọ́ ọdún wo ni Bọ̀dá Gbénga rí mi? Ọdún tí mo darapọ̀ mọ́ alálùbáríkà ọkùnrin, ọkùnrin tó fi ń ṣàdúrà fọkùnrin. Kì í ṣe obìnrin nìkan ló máa ń lẹ́sẹ̀ eré, ọkùnrin náà máa ń lẹ́sẹ̀ eré. Ọkùnrin mi àdá ìyá díẹ̀ ò ní jẹ́ nǹkan kan mọ́ nínú ayé. Ọkùnrin mi àdá ìyá díẹ̀ á máa gbà lára ẹ̀, á lọ máa fara àtà, á dẹ̀ máa pe rẹ̀ lọ́kọ nínú ilé. Mo dedicate ambassador mi, àbí ṣé aṣojú àbí aṣojú
The Globe.
Mo dedicate ẹ̀ fún ọkọ mi, olówó orí mi.
Yomafa Global Award. Orí. Adé orí. Ìdùnnú.
Mi ò bàbá wọn ẹ já sí. Èmi ò rí rí àǹtí mi, eré ni mo pè é. Nígbà tí màá lọ ṣe test scan, wọn lálẹ́ ẹjọ́ ìgbéyàwó ni mo lóyún. Ṣé ẹ̀ ń fọ́ ni? Ṣé ẹ̀ ń fọ́ ni? Àkànbí mi lẹ̀ ń wò yẹn. So mo dedicate award, mo dedicate ipò yìí gẹ́gẹ́ bí aṣojú ọmọ Yorùbá. Mi ò dẹ̀ ní gbàgbé èèyàn kan náà. Bàbá mi, alábàárò mi, arúgbó ni, àmọ́ máa ń tẹ́tí sí mi. Àná làṣọjọ́ mẹ́jọ wọn, ẹni náà yàtọ̀. Ṣé ẹ rí gbogbo ẹ̀dá tó bá ti gba ìrìn àjò àlùbáríkà kọjá láyé mi, mo lè má kí yín, mo lè má bá yín sọ̀rọ̀, mo lè má gbàgbọ́ yín, but believe me, you are in my heart. Mo máa ń kọ orúkọ àwọn olóore sínú egungun ni, kò lè parẹ́ láyé. Aláàfin of Ọ̀yọ́, ikú bàbá yèyé.
Kábíyèsí.
Wọ́n ti wà pẹ̀lú àwọn bàbá wọn, kọ́lọ́hun kó bá tẹ́ wọn sáfẹ́fẹ́ rere.
Àmín àṣẹ.
Èní lọ́jọ́ tínú mi dùn jù. Yomafa, wòlíì ní yín. Wòlíì ní yín. Because bínú mi ń ṣe ń rí bákan bákan torí nǹkan tó ṣẹlẹ̀. Inú mi ń dùn lẹ́gbẹ̀ẹ́ kan pé èní ni ọjọ́ tí Olúwa rántí mi.
Tó fi òpin sí ẹ̀gàn mi, tó sẹ́kùn mi dùn.
Alhamdulillah, alhamdulillah.
Màmá mi ọmọ kan ṣoṣo ló bí. Àbúrò tó tẹ̀lé wọn ọmọ kan ṣoṣo ló bí. Mo bí ọmọ kan ṣoṣo. Nígbà tí Abdulateef Lawal tí wọ́n wọnú ayé mi, ìyá Yomi tán wọnú ayé mi.
Sweetheart.
I remember my daughter clocked 24 years.
Rótìmí.
Yeah. So ọmọ tí Ọlọ́run wá ti ara tí wọ́n fún èmi, ó pé ọdún kan gẹ́rẹ́gẹ́ lé.
Allahu Akbar.
Ṣe ẹni pálá àlùbáríkà ọkùnrin ni wọ́n. Àmín, àmín.
Inshallah.
So Yomafa, mi ò ní gbàgbé alẹ́ ọjọ́ ìní, mi kì í gbàgbé rẹ̀.
Inshallah.
This award means so much to me. So much, so much to me. Even when the journey is tough, some of you out there, you still give me reason to mọ̀ pé mo ní ìyá, mo ní bàbá. You guys give me some reason to know pé mo ṣì lẹ́bí, mo lára, àbí bẹ́ẹ̀ kọ́. I appreciate you guys. Ìrìn àjò Yomafa ò ní dàrú.
Àmín.
Iléeṣẹ́ Yomafa kò ní jóná.
Àmín.
Ẹ ti ń ṣe award torí èmi bẹ́ẹ̀ mi ṣe wà yìí, èmi kò yé mi o. Tọ́ bá náà fún yàn lóyè nílé kéwú, ìgbà tán bá fún mi láriwo máa bẹ̀rẹ̀. Tọ́ bá náà lọ ìlú kan, tọ́ bá ṣe kinní kan láriwo máa bẹ̀rẹ̀.
Ògo ni.
A tún ti wá gbé àlùbáríkà yẹn dé báyìí, a tún ti fi ran Yomafa.
Oh.
Ìwòye àmọ́dún á dùn jù báyìí lọ.
Dubai là ń lọ lágbára Ọlọ́run.
A ní dúró ìṣẹ́jú kan láì dá fún kankan nínú gbogbo àwọn
Inshallah, inshallah, inshallah.
Mo dẹ̀ fi ń dá yín lójú pé níwòye àmọ́dún, a máa wá tilétilé, a máa wá tẹrùtẹrù, a máa wá pẹ̀lú àwọn tó tún ní àlùbáríkà jù báyìí. Gbogbo wa la dẹ̀ ti máa lálùbáríkà jù báyìí. A máa ti lékún owó, a máa ti lékún ọmọ, a máa ti lékún àlàáfíà. Guys, I love you. My father standing here, I love you. My sisters, my mother standing here tonight, thank you so much for loving this brand. Ṣé daddy mi, bàbá mi ò kú, bàbá mi ò kú.
Wọ́n travel.
Àti 83 wọ́n wàjà ni.
Àwọn orúkọ tèmi ni Owólabí Ọlásùnkànmí Ibrahim. Mo jẹ́ òṣèré orí ìtàgé, mo dẹ̀ tún jẹ́ bábà gẹ́rígẹ́rí. Ah, irọ́ irọ́, gbogbo àmì ẹ̀yẹ tí mo ti ever gbà, kò sí tí mo sanwó fún rí, because tó bá ń sanwó fún àmì ẹ̀yẹ, á jẹ́ pé kò tọ́ sí ẹ ló ṣe ń sanwó fún. Àmì ẹ̀yẹ tí mo gbà yìí, in fact, the organizer, Yomafa Global Award, I do not know him. He just sent me a message that I am the I mo pé wọ́n ti nominate me fún award o, and this, I was like, "Oh, so this man knows me," and I am so glad. Inú mi dùn gan. Ẹ mọ̀ nǹkan tó mí nǹkan máa gbóríyìn fún yàn. Ẹ jọ, báwo ni oríyìn ò ṣe ní wú? Ṣé mọ̀ eléyìí kàn jẹ́ kí n mọ̀ pé ok, àti tún tẹpá mọ́ṣẹ́, ó tún ti sílẹ̀ fún mi pé bí mo ṣe ń ṣe ìrẹ̀wọ̀sí tẹ́lẹ̀tẹ́lẹ̀, màá tún wá fi gbogbo agbára àti tọkàntọkàn tún ṣe láti ṣe kó dá sí i.
Àánú ẹgbẹ́ kan náà la jọ wá, ìránṣẹ́ wa kó jọra wọn nínú ẹgbẹ́ kan náà, ẹgbẹ́ àwọn ọmọlà, ẹ arẹmọlẹ́kún agbọmọlà.
Ah, tó ń sọjọ́ ìdílé mi.
Àwọn ìyàwó rere láàdé ọkọ.
Àwọn ló kó gbogbo wa jọ lébi.
Ìwọ ò sí láàrin wọn.
Mo wà nítorí pé mo ní Haúsá.
Ó ti léyìn láyà.
Mo ti di Yorùbá. Ẹni tó máa gba àmì ẹ̀yẹ eléyìí, àwọn ni bàbá wa Ibrahim Owólabí. Ẹni tí wọ́n máa bá wa present award yìí, àwọn ni bàbá wa, the CEO, the chairman of Maladin, Mr. Moruf.
Àmì ẹ̀yẹ ìdánilọ́lá fún ìkópa rere láwùjọ àti ṣíṣe ribiribi fún àwọn ènìyàn láwùjọ tí iléeṣẹ́ Yomafa Global Award tí à ń ṣe ayẹyẹ ọdún 15. Ọjọ́ àbókí eléyìí ó ti pẹ́ ní sábó gan ni o, ó yàtọ̀ sí tẹ̀mísí kirikiri. Ibrahim Owólabí Ọlásùnkànmí, a bí wọn bí wọ́n ṣe ń bí gbogbo èèyàn, ṣùgbọ́n orí ló mọ orí ọlọ́lá, orí ló mọ ọmọ tí ó sì sinmi. Wọ́n kọ́ṣẹ́ ọwọ́ gẹ́gẹ́ bí gẹrígẹrí, Débi re. Ibi orí gbé wọn dé kò jẹ́ kí wọ́n padà. Wọ́n ń ṣèrànlọ́wọ́ fún àwọn èèyàn láwùjọ. Wọ́n kàwé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, wọ́n kà délé ẹ̀kọ́ girama. Síbẹ̀síbẹ̀ orí ń bá wọn lọ ní o títí tí wọ́n fi débi tí wọ́n ti tayọ. Àmì ẹ̀yẹ àpọ́nlé tó lọ́lá òun ni wọ́n fún wọn lénìí.
On behalf of Yomafa Global Award, I present Mr. Ibrahim Owolabi Olasunkanmi, World Most Respected Iconic Actor 2022. Congratulations.
Mo fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo organization of this event pé ẹ ṣé gan-an. Ìyẹn àwọn kí ló máa ń pè é? No, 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 àwọn gbogbo, mo fẹ́ sọ ní Yorùbá ni, ẹ má bínú. Àwọn alákòóso ètò Yomafa Global Award pé ẹ ṣeun gan o, inú mi dùn o, gbogbo bí ẹ ṣe ń pọ́n àwa òṣèré orí ìtàgé lé, Ọlọ́run ọba á pọ́n iná lé o. Ṣé Yorùbá mi mo try now?
Ẹ bá mi ṣáwọn látẹ̀wọ́ tó rinlẹ̀ torí Ọlọ́run.
Mo fẹ́ fi àsìkò yìí náà dúpẹ́ lọ́wọ́ ọ̀gá mi ni o, bọ̀ ọ̀rẹ́ ni wá, bọ̀ ẹ mọ̀ pé wọ́n ní kò sí ọmọ kékeré nídìí iṣẹ́ èèyàn. Ọ̀gá ló jẹ́ fún mi, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀ because àwọn náà gbìyànjú nígbà tẹ́mi náà kọ́ wọ industry yìí, wọ́n tì mí díẹ̀. Ẹ mọ̀, you can't be perfect all the time. Orí ọ̀fẹ́ Ọlọ́run ni, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. God bless you.
The next award òun ni the world most obdurate and exuberant man 2022. Ààrẹ bíbí ire àrídùnnú lágbàáyé. Ẹni tí ó dẹ̀ tọ́ sí àwọn náà ni bàbá wa Deacon Dr. Akínwálé Ìṣọ̀lá Àfọlábí. Ẹ bá mi ṣáwọn látẹ̀wọ́ tó nílẹ̀ bọ́n ṣe ń bọ̀ yẹn.
Global Award.
Ọ̀rọ̀ nípa bàbá wa Deaconess Ìṣọ̀lá Akínwálé Àfọlábí. Àbí bàbá wa Dr. Ìṣọ̀lá Akínwándé Àfọlábí ní ọjọ́ Akínwálé ní ọjọ́ 19 oṣù kẹjọ ọdún 1956 gẹ́gẹ́ bí àkọ́bí nínú ìdílé bàbá wa nínú ilé bàbá wa Fọlábí Samson Abọ́sẹ̀dé ní Ìjẹ̀bú-Land ní Ìlẹ̀ṣẹ̀ Ìsáde Ìlẹ̀ṣẹ̀ Ìsáde ní Yewa. Wọ́n lọ sí iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ primary àti secondary ní St. James Primary School, Òkè Àdó láàárín 1971 sí 1976 kí ó tó di pé wọ́n lọ sí ìlú òyìnbó láti lọ kàwé tí wọ́n sì tún gba oyè rẹpẹtẹ. Díákónì Dr. Ìṣọ̀lá Akínwándé Àfọlábí wọ́n wá padà wá sí ìlú Nàìjíríà torí wọ́n ní pé àjò dàbí ilé, ilé ní àbọ̀sìnmi oko. Wọ́n tún wá bẹ̀rẹ̀ iṣẹ́ ní November 15, 1983 sí wọ́n wá sin ilẹ̀ bàbá wọn, ìyẹn tí wọ́n ń pè ní kọ́pà ni wọ́n wá ṣe. Ẹ wò ó, ọ̀rọ̀ pọ̀ o nínú ìwé kọ́bọ̀. Wọ́n dá iléeṣẹ́ ńláńlá sílẹ̀ léè tí ẹ gbà mí ní àyè láti dárúkọ ọ̀kan nínú wọn tí wọ́n jẹ́ ọ̀gá tí wọ́n ń ṣiṣẹ́ níbẹ̀ lọ́jọ́ tòní. Kó tó dìgbà yẹn, wọ́n kọ́kọ́ ṣiṣẹ́ ní Nigeria Express Agency Limited. Nípa paint ni wọ́n bá wọn ṣiṣẹ́. Eléyìí ni bàbá wa Díákónì Ìṣọ̀lá Akínwándé Akínwálé Àfọlábí tí wọ́n ti ṣiṣẹ́, tí wọ́n tún lọ gboyè wá lókè òkun táwọn náà dáṣẹ́ sílẹ̀. Ọlọ́run fi ìyàwó rere àti àwọn ọmọ rere ó fi kẹ́ bàbá wa. Bàbá wa jẹ́ onínúure, wọ́n sì máa ń ran àwọn ènìyàn lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ àmì ẹ̀yẹ ni bàbá wa Díákónì Akin Ìṣọ̀lá Akínwálé Àfọlábí ni wọ́n ti gbà káàkiri. Ṣùgbọ́n lọ́jọ́ tòní, gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé ẹni tí ò bá ti gba àmì ẹ̀yẹ ní iléeṣẹ́ Yomafa Global Award kò tí ì gba àmì ẹ̀yẹ. Lọ́jọ́ tòní, a ó máa fún wọn ní àmì ẹ̀yẹ gẹ́gẹ́ bí ènìyàn tó ṣe dáadáa jù, ènìyàn tó jẹ́ kó ṣe fi yangàn ní àwùjọ. Nígbà tí màá gbé ẹ̀rọ gbohùngbohùn náà lé màmá wa lọ́wọ́ láti pẹ́ ẹni tí wọ́n fẹ́ tó fẹ́ tó fẹ́.
On behalf of Yomafa Global Award, I present the Dr. Akinwale Isola Afolabi the Excellent Award. Congratulations.
Ẹ bá wa pàtẹ́wọ́ fún wọn.
Àtẹ̀wọ́ tó rinlẹ̀ torí Ọlọ́run.
Global Award. Yomafa
Ẹ bá mi fún wọn ní microphone.
Nígbà tí wọ́n pè lọ bàbá Awólọ́wọ̀ pé ibo lẹ ti wá bàbá, he said, "First and foremost, I'm an Ijebu man from Remo Division of Ijebu, Ogun State, Southwest Nigeria." So mo fẹ́ copy bàbá Awólọ́wọ̀. Èmi náà wá láti Ìjẹ̀bú Òde ní Ìjẹ̀bú Provinces, Ogun State, Southwest Nigeria. Abdulrasheed Adékúnlé Oníṣesí. Mo wá ṣojú Dókítà Dákónì Akínwálé Ìṣọ̀lá, olórí iléeṣẹ́ Eastermark Nigeria Limited, dédé ẹ̀wọ̀n alájọṣe ẹgbẹ́ Yomafa ní orúkọ rẹ̀ ń kọ́. Mo dúpẹ́ lọ́wọ́ wọn.
Exuberant Reliable Man 2022, Ààrẹ Ọmọlúwàbí Bíbíire, and the award goes to none other person than Moruf Rahim, the CEO, Moladin International Nigeria Limited, Àpápá. Ẹ bá mi ṣáwọn látẹ̀wọ́ tó rìn nítorí Ọlọ́run.
Wọ́n ti wà níkàlẹ̀ pẹ̀lú wa.
Àbí Ọ̀gbẹ́ni Morufudin tí wọ́n jẹ́ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Molhadin Nigeria Limited. Iléeṣẹ́ wọn ń kẹ́rù wọlé, wọ́n ń kẹ́rù jáde, àwọn ẹrù tó bófin orílẹ̀-èdè Nàìjíríà mu ni o. Ọmọ bíbí ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n nílùú Ìlóbù. Ẹgbẹ́ Ọ̀ṣun lété, Ọ̀ṣun lété ńté, Ọ̀ṣun lété, Ọ̀ṣun lété, Ọ̀ṣun dòṣùpá o, Ọ̀ṣun lété, Ọ̀ṣun dòṣùpá o, Ọ̀ṣun lété ńté, Ọ̀ṣun lété. Kò sẹ́ni tí wọ́n máa pè lọ ní ẹ̀ ṣe púpọ̀ ìtẹ̀wọ́ mọ́.
We present this award, Most Exuberant Reliable Man 2022, Ààrẹ Owólabí Bíbí Ire 1. Ẹ ṣé gan ni, adúpẹ́ sà, a máa rí yín bá o, a máa júṣe o ní gbogbo ìgbà.
A dúpẹ́ lọ́wọ́ aláṣẹ àtolùdarí Yomafa Global Award. Iléeṣẹ́ yìí máa máa tẹ̀síwájú o. On behalf of me and my family and the group of management of Moladi International, we say thank you. God bless you.
Obìnrin takuntakun bọ̀rọ̀ kínní lágbàáyé, àwọn náà ni Ẹnjìnìà Dr. Fúnmiláyọ̀ Waheed Adékòjọ.
Màmá wa tí wọ́n fẹ́ gba àmì ẹ̀yẹ.
Global Award o.
Engineer Ambassador, Engineer Dr. Ambassador Mary Olúwafúnmiláyọ̀ Àyìnkẹ́ Waheed Adékójọ Remímíre, wọ́n ní Adékójọ, Adékójọ Remímíre, àmì orí ọ̀rọ̀ ẹ̀ tí máa tẹ̀lé yẹn náà o.
DJ, bring it down.
Adékójọ abíwọn ní Arigidi Àkókó nípínlẹ̀ Ondo. Wọ́n kàwé láti ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, wọ́n lọ sí ilé ẹ̀kọ́ Ifáfitì Ládòkè Akíntọ́lá University of Technology. Wọ́n jáde níbẹ̀ gẹ́gẹ́ bí onímọ̀ ẹ̀rọ. Tẹ́ bá gbọ́ ẹnjìníà ní orúkọ wọn, wọn ò bọ́rò ẹ̀ tàbí bóyá wọ́n fi àmì ẹ̀yẹ kankan gbà á. Wọn ò dúró síbẹ̀, wọ́n tẹ̀síwájú o. Nígbà tí wọ́n tún lọ kàwé sí i láti gba master, tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ gba master in business administrator. Aya rere ni wọ́n, wọ́n ń ṣojúṣe wọn láwùjọ. Bí wọ́n ti kéré lọ́jọ́ orí tó, ẹrù tí wọ́n ń tì ó pọ̀, tirẹ́là ò lè tì í, Ọlọ́run ló sì ń bá wọn gbé.
Láti ilé-iṣẹ́ Yomafa Global Award, a fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo nǹkan biribiri èyí tẹ́ ẹ ti ṣe tá à lè fẹnu kà tán. Ẹ àwa fẹ́ kẹ́ ẹ dúró, a fẹ́ kẹ́ ẹ máa ṣe lọ. Ẹ tó dà tó bá di lọ́dọọdún, à lè máa fún yín ní àmì ẹ̀yẹ yìí ní gbogbo ìgbà. Olúwa máa fún yín ṣe o. Ẹ ṣé wọn, a dúpẹ́.
I took my flight to be here myself from Abuja, and mo sọ fúnra mi pé mo máa wá identify pẹ̀lú àwọn Yomafa, and I want to say thank you so much, Yomafa, tó pé jẹ́ kí a wà nínú àwọn tí ẹ fún ní ẹ̀bùn lé. We are so grateful, and all FHM family, Funmi Ayinke Humanity Foundation, to all the widows, all the less privileged. I say this is for us. We ready. Thank you.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.